Jungle.
Ẹ kú dédé àsìkò yìí, ìròyìn àpapọ̀ la mú wá sí etí ìgbọ́ yín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa ka ìròyìn àpapọ̀ náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ìyáàfin Olúrẹ̀mí Tinubu ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ ìjọ òun pa òun tì lórí ọ̀rọ̀ Mùsùlùmí méjì lásìkò ìdíje dupò ọkọ òun, ìyún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Owó epo ti gbówó lórí látàrí aáwọ̀ eléyìí tó wà láàárín iléeṣẹ́ ìfọpo Dangote àti PENGASSAN. Iléeṣẹ́ ààrẹ ti sọ di mímọ̀ fún ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Goodluck Jonathan wípé kò sí tíkẹ́ẹ̀tì ọ̀fẹ́ fún un láti fi díje dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP). Alákòóso fún àlàyé àti ìtanilólobó lápapọ̀ ti ṣàpèjúwe ìpapòdà arábìnrin atọ́kùn ìròyìn gẹ́gẹ́ bí àdánù ńlá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Arábìnrin olórí òṣìṣẹ́ ìgbìmọ̀ ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Èkó náà ni ó ti gbékú jẹ lọ́wọ́ ẹbọra gẹ́gẹ́ bí ẹlẹ́ẹ̀karùn-ún ènìyàn tí ó papòdà láàárín oṣù 2 ní ìjọba ìbílẹ̀ náà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Àwòrán Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá, ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu náà ni ó ti sọ di mímọ̀ wípé ìpinnu ọkọ òun láti díje dupò ààrẹ ní ìlànà Mùsùlùmí méjì, ní èyí tó túmọ̀ sí wípé ọkọ òun àti igbákejì rẹ̀ náà ni wọ́n jẹ́ Mùsùlùmí, tí ó sì jẹ́ kí òun di pípatì pẹ̀lú àwọn ọmọ ìjọ kan nílé ìjọsìn rẹ̀. Ó sọ èyí di mímọ̀ nínú ìwé rẹ̀ tuntun alábala 52 eléyìí tí àkórí rẹ̀ jẹ́ Ìrìnàjò Oore-ọ̀fẹ́, The Journey of Grace, eléyìí tó ní ṣe pẹ̀lú ṣíṣe ìdúpẹ́ nínú gbogbo nǹkan láti ṣayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ ọdún 75 65th. Ìyáàfin Olúrẹ̀mí Tinubu náà ni ó ṣe ìdúpẹ́ wípé bó tilẹ̀ jẹ́ wípé ogun náà pọ̀ lásìkò ìpolongo ìdìbò náà, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn ń tẹ̀síwájú pẹ̀lú ìrètí nínú Ọlọ́run. Ó ní láti ọdún 2007 náà ni òun ti wà nínú ìjọ òun gẹ́gẹ́ bí òṣìṣẹ́, tí òun sì padà di díkínẹ́sì kó tó di pé òun wá di igbákejì àlùfáà ìjọ lọ́dún 2018. Ó tẹ̀síwájú, ó ní pẹ̀lúpẹ̀lú bí àwọn kan ṣe pa òun tì nínú ìjọ, ó ní ọ̀pọ̀ àwọn alàgbà ìjọ àti àwọn ọmọ ìjọ mìíràn náà ni wọ́n ṣàtìlẹ́yìn fún òun nípa àdúrà, tí wọ́n sì fi tayọ̀tayọ̀ kí òun káàbọ̀ nígbà tí òun dé láti ìlú Àbújá. Lákòótán, ó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ àwọn tó gbàgbọ́ wípé wọ́n dalẹ̀ ọkọ òun lásìkò ìdìbò náà, tí ó sì sọ di mímọ̀ wípé òun kò ní ẹnikẹ́ni sínú o, wípé kí àwọn yan àlàáfíà láàyò. Ẹgbẹ́ kan eléyìí tí wọ́n pè ní Gbenga Hashim Solidarity Movement (GHSM) náà ló ti sọ di mímọ̀ wípé ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Goodluck Jonathan kò ní jẹ ìgbádùn tíkẹ́ẹ̀tì ọ̀fẹ́ láti díje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) lọ́dún 2027. Bákan náà, ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Jerry Gana sọ wípé Goodluck Jonathan yóò díje dupò lábẹ́ àsíá People's Democratic Party (PDP). Adarí ẹgbẹ́ Gbenga Hashim Solidarity Movement (GHSM) Abdulrazak Hamzat náà ni ó sọ di mímọ̀ wípé àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) yóò jáde nípasẹ̀ òtítọ́ ní ìbámu pẹ̀lú ìwé òfin ìdìbò tọdún 2022. Bákan náà, ó sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ń wá ìlọsíwájú, kì í ṣe wípé wọ́n fẹ́ padà síbi èébì wọn. Ó ṣe ìkìlọ̀ wípé ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà Goodluck Jonathan náà ni ó dúró fún àṣẹ àtijọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ará ìlú sì ti ṣetán láti ṣe àkọsílẹ̀ rẹ̀ sínú ìwé ìtàn. Ó tẹ̀síwájú, ó ní àsìkò ìṣèjọba ààrẹ tẹ́lẹ̀ Goodluck Jonathan kì í ṣe àsìkò tí gbogbo nǹkan ń lọ déédé, ó jẹ́ àkókò tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú àwọn ìdojúkọ tó lágbára, pàápàá jùlọ orílẹ̀-èdè Nàìjíríà yapa nípa ẹ̀sìn, Ẹ̀yà, àṣà àti ìṣe. Lákòótán, ó ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílò adarí tuntun àti ìran tuntun láti kojú àwọn ìdojúkọ orílẹ̀-èdè yìí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílò láti san àfikún owó láti ra epo pẹntiró látàrí aáwọ̀ eléyìí tó wà láàárín iléeṣẹ́ ìfọpo Dangote àti àwọn òṣìṣẹ́ àjọ elépo rọ̀bì lórílẹ̀-èdè wa Nàìjíríà PENGASSAN eléyìí tí kò tíì di yíyanjú. Ìpàdé abẹ́lé náà ló wáyé lánàá ọjọ́ Ajé láàárín ìjọba àpapọ̀, iléeṣẹ́ ìfọpo Dangote àti àwọn òṣìṣẹ́ àjọ elépo rọ̀bì lórílẹ̀-èdè Nàìjíríà PENGASSAN eléyìí tó sì ti já sí pàbó. Olórí iléeṣẹ́ PENGASSAN Festus Osifo náà ló fi ìdí ìròyìn náà múlẹ̀ lówùúrọ̀ òní ọjọ́ Ìṣẹ́gun wípé ìpàdé náà ló já sí pàbó tí ó sì ti ṣokùnfà ọ̀wọ́ngógó epo. Bákan náà, akọ̀wé iléeṣẹ́ PENGASSAN Lumumba nínú ìtọ́sọ́nà rẹ̀ sí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ lálẹ́ ọjọ́ Ajé náà ni ó sọ di mímọ̀ wípé ìyanṣẹ́lódì àpapọ̀ láti tako iléeṣẹ́ ìfọpo Dangote eléyìí tó bẹ̀rẹ̀ lánàá òde yìí náà ló sì ń tẹ̀síwájú. Lákòótán, alákòóso fún iṣẹ́ àti òṣìṣẹ́ Mohammed náà ni ó sọ di mímọ̀ wípé ìpàdé náà ó sọ di mímọ̀ lásìkò ìpàdé náà wípé àwọn méjèèjì nílò láti pẹ̀tù sí aáwọ̀ eléyìí tó wà láàárín wọn fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹgbẹ́ náà àti àwọn òṣìṣẹ́. Alákòóso fún àlàyé àti ìtanilólobó lápapọ̀ Mohammed Idris náà ni ó ti ṣàpèjúwe ìpapòdà arábìnrin atọ́kùn ìròyìn Arise eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Omidan Somtochukwu Christelle gẹ́gẹ́ bí àdánù ńlá eléyìí tó sì bani lọ́kàn jẹ́ gidigidi tí kì í dẹ̀ kí ń ṣe fún àwọn mọ̀lẹ́bí rẹ̀ tàbí àwọn akẹgbẹ́ rẹ̀ nìkan bí kò ṣe sí gbogbo iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Nínú àtẹ̀ránṣẹ́ ìbánikẹ́dùn eléyìí tí alákòóso náà buwọ́lù tí alága ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Arise iyùn Olóyè Nduka tó sì fi léde wípé inú òun bàjẹ́ gidigidi lórí ìṣẹ̀lẹ̀ ńlá eléyìí tó ṣẹlẹ̀ tí ó sì gé ẹ̀mí arábìnrin oníròyìn náà kúrú. Bákan náà, alákòóso náà fi ìkíni tó jinlẹ̀ ránṣẹ́ sí àwọn ẹbí, àwọn àbúrò, àwọn akẹgbẹ́ rẹ̀ àti àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá tí ó sì ṣàdúrà wípé kí Ọlọ́run kó tẹ́ sáfẹ́fẹ́ ire. Lákòótán, ó sọ pẹ̀lú ìdánilójú wípé iṣẹ́ ìwádìí yóò wáyé láti mọ ohun tó ṣokùnfà ìpapòdà arábìnrin oníròyìn náà. Ìjọba ìpínlẹ̀ Èkó àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) náà ni wọ́n ti wà nínú ìbànújẹ́ látàrí obìnrin mìíràn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ eléyìí tó jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún tí ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra láàárín oṣù 2. Wọ́n ní arábìnrin náà eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Abilékọ Adébímpé Akíntọ́lá eléyìí tó jẹ́ olórí ìgbìmọ̀ ìjọba ìbílẹ̀ Kókà Àgùdà àti alága ẹgbẹ́ àwọn olórí ìgbìmọ̀ nípìnlẹ̀ Èkó. Wọ́n ní arábìnrin náà ló gbèkújẹ lọ́wọ́ ẹbọra lọ́jọ́ Ajé ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí lẹ́yìn tí ó ṣe àìsàn ráńpẹ́ kan. Lákòótán, ẹgbẹ́ náà sọ di mímọ̀ wípé ètò ìsìnkú náà ni ó ti wáyé lónìí ní déédéé aago 1 ọjọ́ Ìṣẹ́gun 30 ọjọ́ ọdún tí a wà yìí ní ìlànà ẹ̀sìn Mùsùlùmí. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Ìyáàfin Olúrẹ̀mí Tinubu ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ ìjọ òun náà ni wọ́n pa òun tì lórí ọ̀rọ̀ Mùsùlùmí méjì lásìkò ìdíje dupò ọkọ òun ìyún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Owó epo ti gbówó lórí o látàrí aáwọ̀ eléyìí tó wà láàárín iléeṣẹ́ ìfọpo Dangote àti PENGASSAN. Iléeṣẹ́ ààrẹ ti sọ di mímọ̀ fún ààrẹ tẹ́lẹ̀ Goodluck Jonathan wípé kò sí tíkẹ́ẹ̀tì ọ̀fẹ́ fún un láti fi díje dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) lọ́dún 2027. Alákòóso fún àlàyé àti ìtanilólobó lápapọ̀ ti ṣàpèjúwe ìpapòdà arábìnrin atọ́kùn ìròyìn gẹ́gẹ́ bí àdánù ńlá lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Arábìnrin olórí òṣìṣẹ́ ìgbìmọ̀ ìjọba ìbílẹ̀ nípìnlẹ̀ Èkó náà ni ó ti gbèkújẹ lọ́wọ́ ẹbọra gẹ́gẹ́ bí ẹlẹ́ẹ̀karùn-ún ènìyàn tí ó papòdà láàárín oṣù 2 péré ní ìjọba ìbílẹ̀ náà. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Audio Jungle.